Ò ní sóríire, ò ní sóríire.
My name remains Taiwo Ibikunle. I have a good news for you. ADEHUN, have you heard of it? ADEHUN will be showing on Switch TV anytime from now. Please keep your fingers crossed, and I tell you, you're going to really, really enjoy this one. It's a fantastic one. Make sure you subscribe on Switch TV. Follow, subscribe bumper to bumper so you can see good movies. And please make sure you comment and share with your loved ones. I love you all. Peace. My name remains Taiwo Ibikunle again. Switch TV.
Ọkọ rẹ tàṣà gẹ̀rẹ̀, ó ṣe lọ́gbọ́lọ́gbọ́, ó wá finú ọmọ jó mi.
Hey folks, my name is Oyetola Elemosho, and I'm here to tell you all that ADEHUN is coming soon on Switch TV. So I'm begging you all, once this movie is released, please subscribe, watch, share with friends and family, and God bless you. I love you.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ló ń bá mi dánwò. Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́. Ẹgbẹ́ rẹ ló kú tá à ń sọ yìí.
My name is Rafi Wasiu aka Oke. Then, guess what? ADEHUN the movie Will soon be showing on Switch TV. Please subscribe, like, comment, and please turn on your notification. God bless you. South South.
Sórí ìwọ àti bàbá rẹ ẹ ní soríire papọ̀, Ògún ní ọ̀pá kábíyèsí.
All right, my name is Ismail, and I'm here to tell you about a movie, ADEHUN, coming on Switch TV. Please remember to tell a friend to comment, share, subscribe, and like. ADEHUN is coming on Switch TV. Switch up, guys.
Kà á dáa fún ọ bó ṣe wà.
Kí ló dé tí mo sọ pọ̀ jù?
Ọ̀dà ẹ̀yẹ sọ bàbá aládùn á fò bẹ̀sẹ̀ bọ́ ni. Ẹgbẹ́